Ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ táwọn agbébọn tí wọ́n ya wọ Ẹ̀dá Oníyọ̀ nípínlẹ̀ Èkìtì lọ́sẹ̀ tó kọjá, ẹ súnmọ́ bí o, àwọn òótọ́ ọ̀rọ̀ kan tó ti ń fojú hàn, torí mo ṣe fọ́nrán kan lọ́sẹ̀ tó kọjá, oríṣiríṣi ọ̀rọ̀ ló jẹ jáde. Ṣùgbọ́n àwọn agbébọn tí wọ́n ya wọ Ẹ̀dá Oníyọ̀, tí wọ́n pa pásítọ̀, kó àwọn ọmọ ìjọ wọnú igbó, ọmọ kékeré ń bẹ nù wọn, àgbàlagbà ń bẹ ń bẹ, obìnrin ń bẹ ń bẹ. Ẹ gbọ́, bo lọ̀rọ̀ wọn dé dúró? Ṣé wọ́n ti rí wọn gbà á lẹ̀? Kí làwọn bandits tó ya wọ Ẹ̀dá Oníyọ̀, kí làwọn fẹ́ gbà? Kódà kábíyèsí ìlú ti sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ aráàlú wọ́n sọ̀rọ̀. Ẹ wá máa gbọ́ nǹkan kan o, ẹ súnmọ́ bí yìí. Aṣọ náà wípé kò sí àgọ́ ọlọ́pàá ní Ẹ̀dá Oníyọ̀, pé Ẹ̀dá Oníyọ̀ ni headquarter Ìlẹ́jẹ̀mẹ́jẹ local government. Àwọn kan bú wa, àwọn kan wọ́n kàn ń comment ignorantly. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí, mo tún fẹ́ ṣàlàyé tútú àwọn nǹkan kan, pàápàá jùlọ nípa àwọn èèyàn tí wọ́n jí gbé. Bó o là á ṣe rí wọn gbà á lẹ̀? Ìjọba ìpínlẹ̀ Èkìtì, á máa pariwo yín. Àfìgbà tá a bá ráwọn èèyàn yìí tí wọ́n darí dé láyọ̀ àtàlàáfíà láàtó ní sọ̀rọ̀ mọ́ ń pa ẹ̀. Èmi á máa sọ nǹkan kan, tá a bá ráwọn nǹkan tẹ́ ẹ ṣe, kì í ṣe Èkìtì nìkan, gbogbo ìjọba abátìrí tẹ́ ẹ ṣe tó dáa, we talk about it. Tá a bá sì ráwọn nǹkan tó kù díẹ̀ káàtó náà, á tún sọ̀rọ̀ ńbẹ̀. Kì í ṣe pé láti bàjọba jẹ́ àbí láti sọ pé ẹ a fẹ́ gbógun tìjọba. No, gbogbo ń tá a bá rí làwọn ò mọ̀ sọ. Ẹ̀yin èèyàn wa, mo kí yín. Eléyìí ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ṣé ẹ túmọ̀ pé nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí, nílùú Ìbàdàn, wọ́n tún jí àgbàlagbà oníṣòwò, wọ́n tún jí gbé. Ẹ̀yin èèyàn, mọ̀ súnmọ́ bíi mẹ́wàá mọ̀ ń ṣẹlẹ̀. Ẹ̀rí pàwọ́ mọ̀ ń sọ tiwa, àwọn kan rò pé ẹ wo, ẹ̀ ń dẹ́rùbà wá ní ọ̀rọ̀ dẹ́rùbà kọ́ leléyìí. Bó o ni wọ́n ṣe jí oníṣòwò, bàbá àgbàlagbà bíi ẹni ó lé lọ́gọ́ta ọdún tí wọ́n jí gbé? Wọ́n níbi iṣẹ́ ni bàbá ti ń bọ̀. Bó o ni wọ́n ṣe jí gbé? Ẹ̀yin èèyàn, súnmọ́ bíi àdúrà mi fún gbogbo wa ni wípé kò ní kàn wá, ṣùgbọ́n kó mọ̀ bá a kàn wá, àwa náà nígbésẹ̀ tá a gbọ́dọ̀ gbé. Ọ̀rọ̀ ètò ààbò báyìí, ó ti kọjá ní tí a sọ pé ìjọba ni, ìjọba ni. Yẹ́n mọ̀ pé mo play fọ́nrán kan fún yín jò ní pé ọ̀gá àjọ DSS ní ẹ ṣe kíni kíná ní ẹ ṣe, wọ́n ní ẹ dáàbò bo ara yín, ẹ dira. Ó ti kọjá ní tẹ́lẹ̀ sọ pé ìjọba, ìjọba. Ọ̀ mo ti gbọ́, ẹni tó bá mọ̀ wà láyé nímọ̀ rántí pé ìjọba kan ń bẹ níbì kan àbí ìjọba kan kò sí níbì kan. Ìyẹn ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta tí mo sáré fẹ́ yànnàná oníkékèké làásàrè sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ Mohbad, ikú Mohbad. Wọ́n tún ti gbé case dìde o. Case tún ti di ìlú Àbújá o, High Court Àbújá. Wọ́n ní lóṣù yìí wọ́n fẹ́ gbọ́ ẹjọ́. Ṣé kí àwọn ọlọ́pàá kí wọ́n tún case yẹn bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀? Ẹ gbọ́, tó má kàn tiẹ̀ tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ṣé gbogbo àwọn evidence, ṣé wọ́n sì lè rí mọ́ sá? Ìyẹn náà ìkan. Ṣùgbọ́n ẹ jẹ́ á tètè ṣe lóní kánmọ́kánmọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share ètò yìí, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa. Ẹ bó kàn tiẹ̀ jẹ́ èèyàn kan, ẹ share pẹ̀lú wọn, kó kà wọ́n náà lára, káwọn náà mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń lù ú. Àdúrà mi fún gbogbo wa ni wípé aburú Nàìjíríà kò ní bá wa o láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lágbolé Àràbà nínú ilé wa ń bí, mo kí yín o, bó lójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ojú tuntun náà tó jẹ́ gbà àkọ́kọ́ rè tẹ́ lórí ọ̀fẹ́ láti mọ rí ìkànnì wa, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀ sí orí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn. Ọ̀rọ̀ tó ń lọ ni now, ẹ já sáré ṣe lóní kánmọ́kánmọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ẹ̀dá Oníyọ̀ nípínlẹ̀ Èkìtì. Oríṣiríṣi ọ̀rọ̀ láti rí, pàápàá jùlọ àwọn ará ìpínlẹ̀ Èkìtì, oríṣiríṣi ọ̀rọ̀ náà ń sọ. Ètò kan tá a kàn tí ẹ ṣe lọ́sẹ̀ tó kọjá, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n bú wa. Èmi sì ti sọ síwájú fún yín, èmi ò ń so lóṣèlú, I'm not a politician, but n tó kàn mí jù gbọ̀ngbọ̀n lórí ọ̀rọ̀ yìí, òun làwọn tí wọ́n kó wọnú igbó lọ. Ipò wo ni wọ́n wà? Báwo la ṣe fẹ́ rí wọn gbà kalẹ̀? Báwo ni wọ́n ṣe padà wálé? Báwo ni wọ́n ṣe kúrò lọ́dọ̀ àwọn ẹranko tó jí wọn kó yìí? N tó jèmí lógún nìyẹn o. Ṣùgbọ́n ṣe ni láàánú, a ṣe fọ́nrán, à ń sọ wípé ìlú tó jẹ́ headquarter fún odidi local government, kò sí police station bẹ́ẹ̀. Àwọn kan ń bú wa, àwọn kan.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Wọ́n ń comment ignorantly. Ẹlòmíì ti délùú wọn, ó ti lé lọ́dún 10, ó ti lé lọ́dún bíi mélòó kan, kò mọ tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń argue pé ẹ Ìyè Èkìtì ní kíni, ẹ lọ lé kẹ́ ẹ lọ béèrè padà. Ẹ lọ kíni, ẹ lọ lu yín kẹ́ ẹ lọ béèrè. Ọdún 2019 ni wọ́n dá headquarter Ìlejeméje local government, ni wọ́n dá padà. Gbogbo ẹnu ni mo lè fi sọ, ni wọ́n dá padà sí Ẹ̀dá Oníyọ̀. Tẹ́ ẹ̀ bá mọ ohun tó ń ṣẹlẹ̀ ń lù yín, ẹ mọ̀ mọ̀ déédéé mọ̀ wá mọ̀ comment sọnù, kẹ́ ẹ mọ̀ comment ignorantly. Ẹlòmíà tún máa comment ignorantly with boldness, tó dẹ̀ jẹ́ pé n tó ń comment lé lórí, you don't know anything about it. Now, mo gbé yẹn tì sẹ́gbẹ́ kan fáwọn tí wọ́n mọ n tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ yẹn, tí wọ́n mọ tó ń ṣẹlẹ̀ láwọn ìlú yẹn. Kókó bẹ̀ wá rèé o. Àwọn aráàlú wọ́n ti sọ̀rọ̀ o. Ẹ̀yin tẹ́ ń sọ pé tí police station tó bá wà nílùú yẹn, kí ni police station fẹ́ ṣe fáwọn bandits? Ẹ wá gbọ́ o. Tó bá jẹ́ pé police station ń bẹ nílùú yẹn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ó ṣeéṣe kó má ṣẹlẹ̀ o. Now, màá play fọ́nrán kan fẹ́yìn èèyàn níbi tí àwọn aráàlú yẹn tí wọ́n ti sọ̀rọ̀. Kí náà ló ṣẹlẹ̀? Wọ́n láwọn ẹranko yìí, wọ́n ti kọ́kọ́ lọ hang ara wọn sáwọn agbègbè ibẹ̀ yẹn, táwọn èèyàn ń rí wọn. Wọ́n ní wọ́n wọ ṣòkòtò àwọn ọmọ ológun ni wọ́n wọ̀, táwọn èèyàn kàn tiẹ̀ ń kí wọn, tí wọ́n rò wípé àwọn chọ́ọ̀chì tó ń ṣèsọjí àwọn ló gbà wọ́n gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò, láì dẹ̀ mọ̀ wípé àwọn ń ṣàdò ni, wọ́n ń wo bí wọ́n ṣe fẹ́ operate. Now, tẹ̀sọ́ aláàbò bá ń bẹ nílùú yẹn, bí police station bá ń bẹ nílùú yẹn, ah ah, kò lè burú jáì. Even tí police station bá ń bẹ nílùú yẹn, àwọn gan tí wọ́n fẹ́ wá sọ sẹ́nu ìlú, they will be very careful. Wọ́n à ní tẹ̀lẹ̀ ṣàwùṣàwù, wọ́n à ní lọ kókó dúró síbì kan táwọn aráàlú tún ń kí wọn, tán dẹ̀ lórí láyà tán ń dá wọn lóhùn. Now, ìyẹn ìkan ó wá jẹ́ ní tó burú jáì bọ̀. Báwo ni odidi headquarter local government ṣe máa wà tí ò ní sí police station àbí police post lẹ́ ń pè ní, tí ò ní sí kankan mẹ́? Now, kákan tí ẹ gbà wípé ok, court judgement ló jẹ́ kí wọ́n dá kinní yẹn padà síbẹ̀, pé bóyá initially kò ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ṣe headquarter, but láti 2019 yẹn kan now, 2019, 20, à ń sọ̀rọ̀ 7 years tí wọ́n ti dá padà. Now, sáàrin ọdún 7 yẹn, ìjọba ò wá lè wá nǹkan kan ṣe? Ṣe bọ́ ní primary work of every serious government is to protect lives and property. Mo tún wá rí ibì kan tí gbó ti kún wọ̀, táwọn aráàlú tí wọ́n ní àwọn ti gbìyànjú, police station tí wọ́n ní káwọn kọ́ ó làwọn ń kọ́ lọ yìí, ṣùgbọ́n agbára ò gbé mọ́. Ah, ah, ìjọba ń gba security vote now. Kí ni gbogbo ohun yẹn, kí ló ń ṣe? Tán bá kọ́ police station yẹn fún wọn, ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ ni pé presence ọlọ́pàá kan tẹ̀ wọ́n kàn tiẹ̀ ní àgọ́ ńbẹ̀ yẹn, ìyẹn gan á kọ́kọ́ dẹ́rù bà àwọn èèyàn wọ̀nyí. Ìyẹn náà ìkan. Now, bó o la ṣe fẹ́ gbà àwọn èèyàn wọ̀nyí lẹ̀? 1 billion. Ẹ gbọ́, màá play gbogbo fọ́nrán yẹn ń ṣẹ̀ṣẹ̀ gbọ́ o. Wọ́n láwọn ti gbúrò, wọ́n ti kàn sáwọn pé 1 billion náà làwọn fẹ́ gbà. Kọmíṣánná ọlọ́pàá náà sọ̀rọ̀ o wípé táwọn aráàlú tí wọ́n bá ti ń gbúrò àwọn nǹkan kan, kí wọ́n tètè máa, and that is bó ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ ètò ààbò ṣe fún ẹ̀ṣọ́ aláàbò nìkan. Àwa náà tá à ń gbénú ìlú, tá a bá ti ń kófìrí àwọn nǹkan tí ò normal, a gbọ́dọ̀ tètè mọ́ ta àwọn tó bá jẹ́ lọ́ṣọ́ ààbò, a gbọ́dọ̀ tètè mọ́ ta wọn lólobó. Ṣùgbọ́n eléyìí ti ṣẹlẹ̀.
Bó o la ṣe fẹ́ provide solution? Báwo làwọn èèyàn wọ̀nyí ó ṣe jáde? Gómìnà ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Oyèbánjí, ẹ dìde lórí ọ̀rọ̀ yìí. Bó bá jẹ́ pé lọ negotiate wọn náà ni káwọn people sáà jáde, kán má pàdánù ẹ̀mí wọn. Ẹ jọ, ẹ̀mí àwọn èèyàn ni, kì í ṣẹran ni wọ́n. Ìjọba ìpínlẹ̀ Èkìtì, mo mọ̀ pé ẹ ti ń gbègbèsẹ̀ lábẹ́nú o, ṣùgbọ́n ẹ bá wa gbègbèsẹ̀ yẹn dáadáa, kárí àwọn èèyàn yìí gbà lóòyẹ̀. Ẹ̀hẹ́n, tá bá ti wá rí wọn gbà lóòyẹ̀, ìgbà yẹn la máa commend yín, torí tí gbogbo ìgbésẹ̀ tẹ́ ẹ bá ń gbé tí ò bá tí ì ṣe so, àwọn aráàlú ò ní gbà pé ń gbégbèsẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa, ọmọ kéékèèké ń bẹnu, obìnrin, àwọn àgbàlagbà, wọn sí ayé wà. Ẹ jọ̀ọ́, èmi náà ni mo ti ṣe àwọn ètò kan sẹ́yìn. Ẹ̀yin tẹ́ ẹ lọ sórí péèjì mi, ìgbà tíjọba ìpínlẹ̀ Èkìtì ní gbogbo agbègbè bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn lèmi kọ́kọ́ rí tí wọ́n ṣe kíni, àwọn ẹlẹ́ṣọ́ ààbò, vigilante ń bẹ́ńbẹ́, àwọn ọmọ ológun ń bẹ́ńbẹ́, ọlọ́pàá ń bẹ́ńbẹ́, civil defence ń bẹ́ńbẹ́, Àmọ̀tẹ́kùn, gbogbo wọn, wọ́n kóra wọn wọnú gbóngbà yẹn tí wọ́n lọ lé. Mo sì ní fídíò yẹn tí mo ń ró ní kòsẹ́kòsẹ́ láti lé àwọn ẹranko yìí jáde. Lá gbogbo ìgbà tí wọ́n ṣe kinní yẹn, everywhere calm down lẹ́kìtì. Ṣùgbọ́n lẹ́yìn tó ti ta sí ń sìn, àwọn ẹranko yẹn wọ́n ti ń ṣe kíni. Pàápàá mo ti sọ tipẹ́tipẹ́ náà pé gbogbo àwọn ìlú tó yí ìpínlẹ̀ Kwara tó jẹ́ border town yẹn, ètò ààbò tó lágbára gbọ́dọ̀ wà ń bẹ̀, torí tẹ̀ bá ní yá tanra wa. Ẹ wò ìpínlẹ̀ Kwara, ẹ wo ń tọ́sọ̀ ìpínlẹ̀ Kwara dà. Technically, wọ́n ń sọ ìpínlẹ̀ Kwara di bọ̀nú, wọ́n ń sọ di bọ̀. Ẹjọ́ ìjọba Èkìtì, ẹ tètè gbégbèsè. Àwọn 170 plus, bóyá 76 tí wọ́n kó nípínlẹ̀ Kwara, wọ́n àti rí wọn gbàdọ̀lá. Ìjọba ìpínlẹ̀ Èkìtì, àwọn èèyàn ti lò more than 3 months ńbẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ tètè gbégbèsè lórí àwọn èèyàn yìí, kárí wọn gbà jáde. Ṣùgbọ́n kí làwọn aráàlú sọ lórí ìṣẹ̀lẹ̀ yẹn àti gbogbo nǹkan tó ṣẹlẹ̀ gangan? Fọ́nrán yẹn lélẹ̀, ẹ já gbọ́.
Àná àlè lọ́bì kankan wà ná, inú igbó la sùn sí.
Tán fi ti bí wọ́n fi ṣe gbogbo wọn torí igbó loníkálukú sá lọ, oníkálukú sá lọ.
Ọ̀rọ̀ dìbò lọ yàgò fún mi nígbà táwọn agbébọn kan ya wọ ilé ìjọsìn CAC Ẹ̀dá Oníyọ̀ tó wà nípìnlẹ̀ Èkìtì lásìkò tí wọ́n ń ṣe ìṣọ́ òru lọ́wọ́. Ó lágbára. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn bá ikọ̀ ní ṣàdédé làwọn agbébọn náà ṣínà ìbọn bolẹ̀, tí wọ́n sì ṣekú pa pásítọ̀ ìjọ náà kí wọ́n tó jí àwọn ọmọ ìjọ kan gbé lọ.
Ó ṣe ní láàánú jùlọ pé ṣàdédé la ṣàdédé gbúròó ìbọn tá a kàn tẹ̀ mọ́ ibi tí wọ́n ti wá pé kí ló ṣẹlẹ̀ ìgbọ́ sí. Ó jẹ́ ìgbà àkọ́kọ́ ní ìlú Ẹ̀dá Oníyọ̀, irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. So ìgbà tí a dẹ̀ rí pé bó ṣe ṣẹlẹ̀ nìyẹn, torí inú ṣọ́ọ̀ṣì ni àwọn èèyàn worship ni wọ́n ń gbàdúrà ni. So wọ́n invite pastor kan wá, so ló wá ń ṣe revival fún wa ní ṣọ́ọ̀ṣì yẹn, ní ṣọ́ọ̀ṣì yẹn náà wà.
Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Balógun Kúyẹ̀, gbajúgbajà ìlúmọ̀ọ́ká oníṣègùn ìbílẹ̀ ní mí. Ẹ̀yin ọkùnrin o, ẹ súnmọ́ bí. Ọkùnrin nìkan ni mò ń tọ́jú. Èyíkéyìí ìṣòro tẹ́ bá ń dojúkọ, mo ti kógun ìbílẹ̀ wá láti Jẹ̀bú. Àwọn oògùn ìbílẹ̀ tó jiná dénú, kíá nìṣòro máa fi ọ́ sílẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ lè náwó yá náwó dẹ̀, tó jẹ́ wípé ṣe ẹ̀kan sùn níyìn, àbẹ́yìn tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin yóò kì í gbéra àfi tí wọ́n bá fọwọ́ pa á títí tán bá fọwọ́ gbé ijó. Tí wọ́n bá ń la ìṣòro yìí kọjá, nọ́mbà mi ni kò pè sí báyìí báyìí báyìí: 08100790928. Gbogbo ẹ̀yin ọkùnrin tó yẹ pé ògidì jẹ̀dí ló ń bá yín jà, tẹ́ ẹ̀ lè dúró dáadáa. Bọ́mọkùnrin mi bá ti dúró bí ìṣẹ́jú mélòó, yóò wá máa wábi tó fẹ̀yìntì, ẹsẹ̀ ti ń rónú, ẹ̀yìn ti ń dùn, yóò wá sọ di ọ̀lẹ pátápátá. Má jẹ́ kó lólùfẹ́ rẹ ó jáde síta. Ẹ̀yin ọkùnrin tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ orí yín lọ, èwo ni pé kọ́mọkùnrin pógójì ọdún kí nǹkan ọmọkùnrin tó wà lábẹ́ wá dàbí tọmọ ọdún 10? Ẹ̀yin ọkùnrin tẹ́ẹ̀rí tọ̀tọ̀ ìfá àtẹ̀tẹ̀ tí ń lo rọ́bà, ẹ tètè pè mí. Láàrin ọjọ́ 10, ìyàtọ̀ máa dé bá yín. Gbogbo ẹ̀yin ọmọkùnrin tí high blood pressure àti ìtọ̀ ṣúgà ń bá fínra, tó jẹ́ pé oògùn tẹ́ ń lò gan kò jẹ́ kí nǹkan ọmọkùnrin yín ó lè ṣiṣẹ́ dáadáa, ó yá, ẹ tètè kàn sí mi. Ẹ̀yin ọkùnrin tẹ́ kì í rí tọ̀ọ̀tọ̀ àbẹ́ máa ń tọ̀ látọ̀ jù, ẹ kàn sí mi ní kíá. Gbogbo ìlú tẹ́ bá wà káàkiri àgbáyé ni mo lè fi oògùn ìbílẹ̀ mi ránṣẹ́ sí, tí ó sì tẹ̀ yín lọ́wọ́. Pè sórí nọ́mbà yìí báyìí báyìí báyìí: 08100790928. Ẹ jẹ́ n tún mú lẹ́ẹ̀kan sí: 08100790928. Aṣoríire o.
Ṣàdédé gbúròó ìbọn tó tán dẹ̀ kó àwọn èèyàn wa lọ, tó wọ́n yìnbọn fún pásítọ̀ yẹn. Gbà tán lu pásítọ̀ yẹn lọ díẹ̀ tó kán tó dé hospital, pásítọ̀ yẹn ṣáà ó ṣáà kú, ó gbẹ̀mí mì.
Lánàá a lè lọ ibì kankan wà ná, inú igbó la sùn sí. Wàhálà ti pọ̀, kọ́lọ́run ṣàánú wa, kí ìjọba bá òkò jọ kó ràn wá lọ́wọ́ tọmọtọmọ, àwọn ọmọ kéékèèké, gbogbo wa inú igbó la sùn. Ìgbà àkọ́kọ́ náà kọ́kọ́ ṣẹlẹ̀ bọ̀, wọ́n rí wọn lóko káàkiri káàkiri, tó ṣe pé wọ́n bá ti rí wọn lóko, kò sẹ́ni tó lè dúró àdẹ̀bí nírọ́ ni. Àpapọ̀ jùlọ àwa onímọ̀lúù, tí wọ́n bá tẹ̀ ti rí àwọn ọmọ wa lóko báyìí, ibi kan mú wọn dè mọ́lẹ̀ àbí kan pa wọ́n sóko náà tiẹ̀ mọ́ ń sáré rí àwa Fúlàní Ìlọrin, torí Fúlàní Ìlọrin làwa, kò sí kankan tá a rí ṣe sí wọn. Tá a bá tẹ̀ sí rí wọn báyà, àwa náà máa ń kọ́kọ́ sáré pé kán kọ́kọ́ pa.
Ǹjẹ́ ìlú ti gbọ́ látọ̀dọ̀ àwọn ajínigbé yìí?
Àgbúrò nǹkan tó ń béèrè fún bọ́n ta gbogbo Èkìtì nígbà tó ń béèrè fún 1 billion, ₦1 billion.
Ó wá ṣe ní láàánú jùlọ pé gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, àwọn security, kò sí security kankan. Security tó wà níbà gan tán jẹ́ àwọn sójà tán wà ní òkè, wọ́n pè wọ́n, wọ́n ṣe, kò sí anybody tó yọjú throughout. Ó ṣẹ̀ dé àárọ̀ ọjọ́ kejì ní àwọn security ṣẹ̀ dé.
Ẹ kò sí, kò fi gbogbo agbára sí nǹkan tá a ṣàkíyèsí bọ̀. Àwọn tó ń kọjá ní torí ọ̀nà church wa yẹn wà ní inú díẹ̀, ọ̀nà wà main road kò ń ṣe lé o, ọ̀nà kan tó wà tán gbà ó wà lẹ́yìn bẹ́ẹ̀. So wọ́n ní àwọn tó ń kọjá yẹn, wọ́n náà rán àwọn boys yẹn bọ́n ṣe hang around, even tán kí wọn tán down òde. Wọ́n ní gbogbo èrò torí wọ́n ní ṣòkòtò sójà náà wọ̀. Àwọn tó wá rí wọn yẹn wá rò pé àwa tá à ń ṣèsọjí la gba security. Wọn náà kàn dẹ̀ tún pé wọn pé well done, tán sọ pé thank you, tán dẹ̀ ń kọjá lọ́dọ̀ wọn tán lọ, not knowing pé they were for a mission.
A dẹ̀ rí wọn, ó tó wá yà wá lẹ́nu pé àwọn nǹkan, àwọn aṣọ security náà lò láti fi máa fi hùwà ìbàjẹ́ yìí, torí gbogbo àwọn tán náà tán rí wọn nígbà yẹn, àwọn aṣọ sójà náà wọ̀.
Kí ni iléeṣẹ́ ọlọ́pàá sọ?
Ohun tó ṣẹlẹ̀ yìí, a rí i pé ejò lọ́wọ́ nú, because àwọn yẹ bàbá ní pé àwọn tó ṣètọ́jú ẹ̀ gan-an wọ́n target ẹ̀ kán jọ̀wọ́, kán ràn wá lọ́wọ́. Kán bá ti rí information, kán tètè máa fún wa ká lè dẹ́kun irú kan bí eléyìí. Iṣẹ́ ààbò ìlú, iṣẹ́ gbogbo wa ni. Gbogbo wa la láti fọwọ́sowọ́pọ̀ láti lè ṣàṣeyọrí ààbò ìlú.
Now, ẹ̀yin èèyàn, ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì now, iṣẹ́ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ kan náà tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ìṣẹ̀lẹ̀ ìjínigbé ni o. Bó kẹ̀tẹ̀ yẹ pọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn wọn ò gbé, ṣùgbọ́n ẹ máa gbọ́ o, nílùú Ìbàdàn lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Ẹ máa rí pé mò ń pariwo wípé ọ̀rọ̀ ètò ààbò, gbogbo ẹ̀yin ọ̀dọ́ lágbègbè kọ̀ọ̀kan, let's guide ourselves. Ẹ já guide àwọn ìlú wa. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ọ̀tá yìí, hey, wọn bá wa mú lẹ́rọ̀ o. Ẹ máa wo nípínlẹ̀ Ọ̀yọ́ lélẹ́yìí o. Gunman kidnap businessman in Ibadan. Ó lẹ́ ń wò yìí o. Ọ̀yọ́ State Police Command has launched a rescue operation following the abduction of a 60-year-old businessman in Generere area of Alakia, Ibadan. The victim, a prominent building material trader. Ẹ ti rí bàbá yẹn, wọ́n ní building materials ní bàbá ń tà. Bàbá ń ti bi iṣẹ́ bọ̀, ọ́fíìsì ẹ̀ bọ̀ ni o mọ̀ pé àwọn ẹni bíi wọ́n ti ṣe kíni, wọ́n tẹ̀lé òun, wọ́n bọ́lẹ̀ gìrìgìrìgìrì, wọ́n yọ̀bọ̀n sí bàbá, wọ́n ju bàbá sínú mọ́tò mi, wọ́n gbé bàbá. Látọjọ́ Sátidé tó kọjá yìí ni wọ́n ti gbé bàbá yẹn lọ, tí àwọn ọlọ́pàá tí wọ́n ti ń ṣiṣẹ́ báyìí tí wọ́n ò tí ì rí wọn. Tẹ́ bá wo everywhere, ètò ààbò tí ó ṣe kíni, ó mẹ́ẹ̀ẹ́. Bó kẹ̀tẹ̀ jẹ́ pé àwọn ọmọ ológun wọ́n ń gbìyànjú tí wọ́n lè, they are doing their best, ṣùgbọ́n ètò ààbò yẹn ṣe kíni, ó mẹ́ẹ̀ẹ́. Everybody ló gbọ́dọ̀ secure ara ẹ̀ báyìí. Tọ̀yọ́ lẹ̀ ń wò yẹn o. According to the preliminary report, the victim was accosted along the Alakia Road axis by four masked gunmen who forced him into an unregistered ash colored Toyota Corolla before fleeing the scene. Ayanlade stated that the command has deployed resources. Ẹ ti rí báyìí, wọ́n ti gbé bàbá yẹn lọ. Ẹ ti mọ iye tí wọ́n máa gbà lọ́wọ́ bàbá ń bàbá báyìí. Torí ẹ̀ lèmi fẹ́ tètè ń pariwo pé ìjọba ìpínlẹ̀ Èkìtì, kíní yóò gbọ́dọ̀ pẹ́. Àwọn aráàlú yẹn sọ̀rọ̀ náà, wọ́n ní ọ̀ǹtí àárọ̀ ọjọ́ kejì làwọn ẹlẹ́ṣọ́ ààbò tó dé. Ẹ wá wò rìn tí wọ́n ti rìn látàlẹ́. Ẹ wo ibi táwọn èèyàn yẹn máa wà báyìí. Ó terrible o, serious. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí kì í ṣèṣẹ̀lẹ̀ tó dùn mọ́ nínú o. Ọ̀rọ̀ Mohbad, wọ́n tún gbé jáde again ni o, nílé ẹjọ́ tí ń bẹ nílùú Àbújá o. Ẹ mọ̀ gbọ́ o. Court okay hearing of suit seeking reopening of probe into Mohbad's kpai. Ilé ẹjọ́ tí ń bẹ nílùú Àbújá, Wọ́n ní wọ́n fọwọ́ sí wípé ok, ṣé kí wọ́n tún wá tún ìgbẹ́jọ́ Mohbad, ṣé kí wọ́n tún wá tún ṣe láti bẹ̀rẹ̀ ni àbí kí wọ́n má tún ṣe? Onílé ẹjọ́ fẹ́ sọ̀rọ̀ lé lórí báyìí lọ́jọ́ Monday 28 May 28 ló máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n kákàntì àwọn àgbà pélé ẹjọ́ wa sọ pé ókè, ó yá, kí wọ́n bẹ̀rẹ̀ fresh, kí ni wọ́n lè rí ṣe sí i? Gbogbo evidences ń kọ́, ṣé ọ̀rọ̀ yìí sósì lè padà lójútùú sá? Ẹ wo iye àti ọmọ yẹn ti kú sí i, ó mọ̀ tí lé lọ́dún 3. Case yẹn bó ṣe very clear case. Nàìjíríà, ẹ rí i pé máa ń gbàdúrà pé Nàìjíríà ò ní bá yín, kò ní bẹ́mi náà o, kò ní bẹ́mi náà o. Ẹ wo bí case yẹn ṣe, ẹ wo bọ́n ṣe dojú abala case yẹn rú. Ok, ṣùgbọ́n ẹ já máa wo ohun tí ilé ẹjọ́ gíga tìlú Àbújá, High Court Àbújá, tí wọ́n sọ lórí ẹ̀. Bóyá wọ́n ò ní kí wọ́n tẹ̀ wá bẹ̀rẹ̀ findings wọn kán bẹ̀rẹ̀ tó tún ṣe kínní láti bẹ̀rẹ̀ padà ní, I don't know. Ṣùgbọ́n ẹ já dúró de May 28 tí ilé ẹjọ́ máa jókòó, bóyá wọ́n òkè ẹ̀ wípé òkè, ó yá, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí yín padà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá prosecute ẹjọ́ yẹn again padà. Ṣùgbọ́n ibi tí ó bá sáà jẹ́, àmọ́ wo àdúrà mi sí yín, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ibi Nàìjíríà kò ní bá yín o. Mo sọ eléyìí, mo dúró ná, ẹja ọ̀rá fi mọ́ báyìí. Tó bá tó dìgbà mi táwọn tuntun mi bá tó tẹ̀ wá lọ́wọ́, ẹ kú tí mo wà lórí Àràbà pé ìlérí tá a ṣe, a sì dúró lórí ẹ̀ pé àní jẹ́ kétí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀. Ẹ̀ láìpẹ́ láì jìnnà, ẹ tún pàdé wa. Ẹ ṣeun.